Ìdílé ló wá kọ ẹ̀kan bọ̀ lágbára Ọlọ́run àdìdí ìgbó fún yẹn. Kò ṣe bọ̀bọ̀ mi nìkan la lose. We lost quite a few number of our members. Ara wọn ni the senior special adviser to the president, Mr. Gbadé Ògúntóyìnbó. A lose àwọn èèyàn ní Ọ̀yọ́ State, a lose ní Ondo State, a lose ní Ọ̀ṣun State, bọ̀ kì í ṣe púpọ̀. Lágbára Ọlọ́run àmì rírọ̀ ẹ̀mí. Ẹ jẹ́ kí wọlé lẹ́ẹ̀kan sí ká dìde dúró ṣe kíkọ́ fún gbogbo àwọn tí wọ́n ti lọ. May their wonderful soul rest in perfect peace.
Amen.
Thank you. Kò ń ṣe bí mo ṣe ń dàgbà tó nínú ẹgbẹ́ o. Kò ń ṣe bí mo ṣe ka ìwé tó nínú ẹgbẹ́ o. Kò ń ṣe bí mo ṣe ní orúkọ tó nínú ẹgbẹ́. Hierarchy wà. Àwọn kan wà, wọ́n máa ń sá fún oyè. The only way tí a fi lè ọ̀nà àwọn tí wọ́n ń joyè nígbà tí kì í ṣe pàwọn fún wọn ní owó oṣù tí ò sí honorarium fún wọn, òní ká máa place wọn sí iwájú báyìí. Ìyẹn ni pé bó tiẹ̀ ju ẹ̀kan lọ, káwọn náà feel important pé I am an executive of this wonderful association. Nígbà tí ipò tí àyè wájú yẹn bá wà filled pẹ̀lú àwọn olóyè tán, kí àwọn tó wà arrange meeting wọ́n take note after today. Ló ṣe wá ká àwọn kọ̀ọ̀kan, àwọn bàbá wa, àwọn màmá wa. The Deputy Governor of Ogun State, please step forward. The Secretary of Lagos State, please step forward. The Treasurer of Lagos State, move forward. Olóyè wọlé tó ti tó. The Deputy Governor of Oyo State, please. Àwọn local government officers, àwọn state officers, ẹ máa fi ìyẹ̀wájú lọ díẹ̀díẹ̀ báyìí bóyá. Àwọn ọmọ tuntun wà bẹ́ẹ̀ kúrò yìí o, Dr. Akíntádé, Ọ̀rẹ́sọ̀yàwí, Ọ̀rẹ́ Tádé, Dr. Ọ̀rẹ́tádé, mo fún ní ọ̀nà bàbá. Mr. Yemi Akodu, you are once the acting secretary of TAMPAN globally. So, lẹ́yìn yẹn, bàbá wa pápá lórí ẹ máa bọ̀ wájú. Àwọn senior, àwọn special adviser to the president, where are they? The special adviser to the president, wọ́n sì bí. Ayé máa fi ìbẹ̀rẹ̀ bẹ̀rẹ̀. Fákòkò. Thank you. Kò sọ ẹgbẹ́ wa ní. Ta ló kù nínú àwọn olóyè wa tí a ti nìkan bọ́ síwájú? Ẹ̀yin local government chairman, olóyè ẹni ló ti rí àbí? Local government ẹ̀ tí mo recognize pé ọ̀nà yín sì jì díẹ̀. TAMPAN Yorùbá ẹ̀wọ̀n executive assistant to the president. Where are the executive assistant to the president? Please. Alhaji Bamidele Adeoti, the immediate past director of finance national. Àbẹ̀rẹ̀ kí fáìlì yẹn tó gbọ́ yẹn, ẹ máa bọ̀ wájú. Olóyè tó bá máa rẹ̀ lólóyè national àti state tí ò bá ti sọ̀rọ̀ tí bá ti rí màá fáìlì yẹn ní o. Thank you. Your Excellency, the Deputy National President of TAMPAN, Yeye Rose Odika, distinguished member of our board, Baba wa Ojojolu, members of the National Working Committee, the state governors here present, Your Excellencies, ẹ̀yin bàbá wa, ẹ̀yin ẹ̀gbọ́n wa, ẹ̀yin ọ̀rẹ́ wa.
Tí ẹ wà proud and bold enough to identify yourself as a TAMPAN member, I congratulate you. Good afternoon, everybody. Babalola, you are the former governor of TAMPAN in Ekiti State. Ẹ máa bọ̀. Tọ́wọ́ nù ẹ mú síwájú. We are starting this meeting a bit late. 11 on the dot, mo lọ àwọn aṣẹ meeting so that àwọn tó ń padà wọ́n á lè padà ó pẹ́ jù 1 o'clock àná níjàmbá lọ́nà lágbára náà. Ṣùgbọ́n ẹ̀yin lẹ jó ní ẹ̀ jó ní hall yìí, àwọn ti wà bí before 11. Inú dídùn ló dẹ̀ mú orí yá wa. Òkú kọ́ dàdà. Ẹ fún wa ní 2,000. Ẹ fún wa ní two, ẹ má sọ̀rọ̀, ẹ má tiẹ̀ mí sí rárá, ẹ má bọ̀ ẹ mú 2,000 dání. Is the immediate past general secretary TAMPAN Ọ̀yọ́ State. Gbogbo yìí mo mọ̀ nǹkan kan pátápátá. Wíwọ́ kí ló ṣe? Provost Lagos State. TAMPAN, iṣẹ́ wa, iṣẹ́ àṣà. By this, Yorùbá ló máa pọ̀ ju òyìnbó lọ. Kò ṣe pé ẹ̀gbọ́ òyìnbó, kò ṣe pé àgbọ́ òyìnbó, ṣùgbọ́n ká jọ sọ̀rọ̀ kó jọ yé ara wa. Lẹ́ẹ̀kan sí, mo kí yín káàbọ̀ sí ìpàdé yìí. Lágbára Ọlọ́run, bẹ́ẹ̀ ṣe fi ilé yín sí ní ayọ̀ pẹ̀lú àlàáfíà, ẹ máa bá ilé yín ní ayọ̀ pẹ̀lú àlàáfíà. Nígbà tá a ṣe irú meeting last ní 2021, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí wọ́n mọ̀ tí wọ́n pè ní administration, ọ̀tọ̀ ní nǹkan tí wọ́n ń sọ. Kò sí òfin wa sọ wípé once in a year ní àwọn ìpàdé general meeting. Torí àti emphasize pé every year la máa máa ṣe annual conference. But unfortunately, COVID-19 affect wa ní 2020. Àwa ṣe ní 2021 ní Abẹ́òkúta. 2022, wàhálà COVID-19 ò tí sí, kò tí kó lẹ̀ àríṣe. Afẹ́ṣe 2023 nǹkan kan, so a ṣe election 2022 December. This new executives ó wà lórí oyè ní December 10, 2022. So a bẹ̀rẹ̀ iṣẹ́ ní 2023. A yan committee láti ṣe annual conference, but gbogbo àwọn state náà approach ó ní agbára. Àwa òkè a máa ṣe ní 2024. So ilé ìta ń ṣe ní 2025 lọ́wọ́ yìí, 2024 ló yẹ ká ṣe, I think October or so, October, November, December. But unfortunately for us, the major sponsor of this event, ẹ jọ̀ọ́, silence for me and observation, please. No matter how highly placed you may be, ẹ fi fóònù sí silence fún pẹ̀lú nítorí Ọlọ́run. Kálí jókòó tá a fẹ́ lò meeting just 1 hour 10 minutes. Ẹ̀rọ ìdájọ́ padà sí tuntun wa láyọ̀ àtàlàfíà. The major sponsor fún event yìí, torí kò ṣe é dá ṣe látọ̀dún tá a ti ṣe, kò ṣe é dá ṣe. A ní ìdí èèyàn tó máa jẹ́ backbone. Lagos State government náà approach. Ẹ̀dẹ̀mọ̀gbọ́ ọ̀rọ̀ ìjọba ó ṣòro díẹ̀. Ìgbà tó fún wa dá wa lóhùn pé ókè, ẹ lọ́ máa prepare, time ti fẹ́ wọ December, torí káwọn tó sáré ọdún. Ọwọ́ lókè ṣáà lè ṣe ní February, ala lè ṣe títí di 5 days ago, no, six, bóyá 6 or 7 days ago, àti ìròwó gbà. Tọ́lọ́ mọ̀ ẹgbẹ́ ah, wọ́n ti fún ọ lówó, wọ́n ti ṣe kíni kankan máa rẹ́rìn bọ̀, kò sí tá a fẹ́ ṣe.
Àti òwò wà. Mo ṣẹ̀ṣẹ̀ sọ fún ọkọ mi tí pé owó wọnú àkáǹtì níjọ́wọ́ ọjọ́ Monday, Monday evening. But before then, the chairman of the committee has graciously loaned the association the sum of ₦12 million. Pé àní program yìí a máa ṣe torí Yorùbá sọ pé yínníyínní kẹ́ni ṣe mí, mi ò dẹ́ jẹ́ credit to credit àwọn tó mọ̀ mí mọ̀ mí. Nígbà tó dojúrú, àwa ní chairman wa ó ti yá wa 12 million lápò ara ẹ̀ tá a bá lówó gbà kọ́ tá a lè fẹ́ cancel program. Òun náà jókòó fẹ́ ní stroke. Ó wá orí kí n jẹ́ kó ronú sí i. Ó wá pe àwọn committee ẹ̀. Mo tún ti àwọn bíi mẹ́ta sí ẹ lọ́bìnrin pèsè ẹ̀ lọ́wọ́ ẹ̀ kò débi náà lọ́bìnrin pé wà mo ṣòṣèlú mo ṣàkóso ẹ̀. Ó ní òun máa yọ̀ǹda 6 million fún ẹgbẹ́. Òun á fara mọ́ àdúgbò sọ bẹ́ẹ̀. Òun máa fi ara mọ́ 6 million. Ìwọ̀nba tágbára nìkan ló ṣe. Ṣùgbọ́n pàtó lọ́wọ́ àṣeyàwó gbogbo ẹ̀ padà òun ni. Ṣùgbọ́n bó ṣe wọlé kò tó mọ́lẹ̀ ní ṣe ọkọ̀ 56 million yẹn lẹ̀ mọ́ ọgbà o. Tó yẹ kó gbà bàbá. That brings me to the other topic. A lè satisfy yẹn tán. Aṣẹ̀yìn oúnjẹ ò tó bó ṣe yẹ kó tó. Ṣùgbọ́n yàtọ̀ sígbà tá a ṣe bọ̀ tẹ́lẹ̀. Ibi tẹ́ ẹ sùn kò kárí, ṣùgbọ́n yàtọ̀. On behalf of the committee and the leadership of TAMPAN, I apologize. Mo ti fún àwọn committee ẹni máa ṣe lọ́gà. Any conference tá a bá ṣe, that standard must not be below this year's standard. And I will tell you why. Ọlọ́run ọba ní 2021 a ṣe meeting Abẹ́òkúta, conference a ṣe AGM mẹ́gbà tá a ṣe conference tán. Wọ́n wà ní table wọn á sun ẹkún. But àwọn tí kò yé wọ́n ní àwọn òṣèlú ló ń ṣe tó fẹ́ ní contest. Ọlọ́run gbọ́ costume tàjọ́ wọ̀ gbọ́, àánú yín máa ń ṣe mí. Torí ẹ̀yin lẹ̀ ń jìyà ẹ̀ẹ́dẹ̀ rí ọrọ̀ jẹ. Àwọn tó ń jọrọ̀ wọn ò jì ẹgbẹ́. Ṣùgbọ́n Ọlọ́run ló dùn. Igi tó lọ ń gbé dìde ta ni kò ṣubú, bó ṣe máa ṣubú àṣejù Ọlọ́run. A lè gbọ́ bí Ọlọ́run, ṣùgbọ́n àsìkò tó náà máa dé. Nígbà tí ọ̀rọ̀ yín wá ń dùn, Ọlọ́run jẹ́ kó tán. We sincerely appreciate you because without the local government members, there is no state TAMPAN. Without the state TAMPAN, there is no national TAMPAN. Tí ẹ bá sí bẹ́ẹ̀, a lè ṣe meeting tá a ṣe lẹ́nu. I cannot be talking to an empty chair. Gbogbo ìyàtẹ̀ nínú tíátà not TAMPAN. Ọlọ́run ọba á sẹ́yìn lẹ́sẹ̀. Your Excellency, the immediate past, the President Emeritus, Prince David Odudu. Thank you, sir. Thank you. Listen. Gbogbo ìyà tá a jẹ, Ọlọ́run á jẹ́ ká jẹ ọrọ̀. Adìyẹ ń làágùn, ṣùgbọ́n ìyẹ́ tó wà lára ẹ̀ kò jẹ́ ká mọ̀.
There are a lot of things that are put in place. Ṣùgbọ́n ayé ti lajú dìgbà táwọn bàbá wa ń ṣe olórí ẹgbẹ́ lọ. Nígbà táwọn bàbá wa ń ṣe olórí ẹgbẹ́, meeting tá a bá ṣe ń bí lónìí, ẹlòmíì lè má gbọ́ for one month. Kò sí fóònù, kò sí communication kankan. Òfin múlẹ̀, ẹgbẹ́ kan ṣoṣo ló wà. Kò sí option, kò sí alternative. Nígbà tó di ìgbà tí President Odile máa fi wọlé, ìgbà táwọn Yẹmí Ṣọládé wà bẹ́ẹ̀, alo BlackBerry gbà yẹn, kò tí ì sí dúdú rẹpẹtẹ. Nígbà tó kan ìjọba Délé Òdúlé, ayé ti lu jára. Ó ti di wípé tá a bá ṣe meeting, wọ́n á máa forward ẹ̀, wọ́n ti ban ẹ̀, wọ́n ti suspend ẹ̀, nǹkan báyìí wọ́n wí, a máa sọ̀rọ̀ bí wọ́n á ti máa gbọ́ lé. Nígbà tó máa di ọ̀dọ́ tèmi, ó ti di live. Wọ́n máa bí ẹ̀ báyìí ni àwọn tó ẹ̀ka ń sọ̀rọ̀ ẹ̀ gan, ó ti prepare rẹ̀ tó ti ó rí bí mo ṣe sọ. Ẹ̀ tó ń bọ̀ lọ́la kó múra o, àwọn táyé máa dà o. Nǹkan yẹn ti affect wa gan tó pọ̀. It's just the grace of God la fi rí TAMPAN dìbò lójijì báyìí. Àwa lè satisfy yín tán, ó máa máa kù díẹ̀ díẹ̀ díẹ̀. Ibi tó bá kù sí, like I said earlier on, ẹ bá wà gbà bẹ́ẹ̀. Eléyìí tí mo fẹ́ sọ yìí, mo ní Ọlọ́run ló ń ṣe oore fẹ́ dà. Màmá wa Jimoh Aliu, ẹ máa bọ̀ wájú. Chief Mrs. Fọláṣadé Àlùkò báyìí, ẹ máa bọ̀ wájú. Ó yẹ kí n fáìní nítorí mo ti ń gbà wọn tó yẹ kó wọn lọ́tẹ̀ kan, wọn á jókòó sẹ́gbẹ̀ẹ́ wọn bí. Ọ̀nà tó bá yẹ ká fún bàbá wa Jimoh Aliu, òun náà la gbọ́dọ̀ fún yín. Ẹ bá mi fún ọ ní àga ní iwájú bẹ́ẹ̀. Fúnra ara Ọlọ́run ló ń ṣe oore fẹ́ dà nígbà tó bá tó àsìkò tó máa yé èèyàn. This gentleman seated here, nǹkan méjì ni wọ́n passionate about. Mi ò mọ ẹni tó close, mi ò mọ ẹni tí ó close mọ́ wọn. Mo mọ ẹni tó close mọ́ wọn, but mi ò mọ ẹni tó close mọ́ wọn jù mí lọ. So I know him inside out. Ká má sọ̀rọ̀ 5 years. Ṣé báwọn elders tó ń jókòó yìí? Ó wà so passionate about the elders. Before I become the president, he said one thing. "You are becoming the president of the association." I said yes. Ìyà ò gbọdọ̀ di àwọn àgbàlagbà yẹn o. Èmi àti wọn ni àjọsọ. Ìtọ́wà lẹ́yìn ọ̀fà jòjé lọ. We are trying our best, sir. Kò tí ì tó, but we continue to try our best. Bàbá Ṣàánú. Ah, this young man, a sọ̀rọ̀ wọn ní ìjẹta lójú ẹ̀ tó wá represent the governor of Lagos, a sọ̀rọ̀ àwọn elders. Wọ́n dẹ̀ pè wọ́n torí Lagos State láti ń ṣe program ẹ̀kọ́ bọ̀, torí àwọn ọlọ́run sọ pé wọ́n máa jàǹfààní ẹ̀ bí tí mo lọ lọ́kàn nìyẹn. Àwọn ni Ọlọ́run sọ pé wọ́n máa ṣe kí ni, wọ́n máa jàǹfààní ẹ̀. Àwọn pé àwọn àgbàlagbà wọn ló dàgbà jù nínú hall yìí ní day one, day two. Wọ́n lè dárúkọ wọn. Wọ́n á lè sọ pé òun máa fún ọ ní ₦500,000. Ó ti wà lọ́wọ́ mi sàn. 500 yẹn ti wà lọ́wọ́ mi. Please sit down, sir. Ẹ máa gbà lónìí bẹ̀ cash kọ́ o. Transfer la máa ṣe fún wọn o. Tó tẹ́ bá lọ lé. Bàbá Màmá Omilani náà. Ìyá Omilani. Ìyá wa few months ago, like 2 months, right? Lagos State náà fẹ́ gbalé fún màmá. Am I right? Oníkàlùkù wa ń dáwó ₦10, ₦20 bá ṣe máa ń ṣe fúnra wa.
But fortunately for her, Ọlọ́run kà wọ́n mọ́ ẹni tó jẹ́ àǹfààní 500,000. Ó ti wà lọ́wọ́ mi. Àbẹ̀lẹ̀ yọ rebate and yọ percentage wọ́n ṣe ní ká kó fún yín. Tẹ́ ẹ bá yọ owó ìyá ń jẹ́ nìyẹn. Bẹ́ẹ̀ la ṣe máa kó fún yín. So our transfer sí àkáǹtì yín. Nítorí ká máa ṣe ló máa ṣe lọ díẹ̀ díẹ̀. Ó sì máa kárí àwọn àgbàlagbà tó kù. It's just a matter of time. Ẹ kàn bíà pẹ̀lú wa. Nígbà tí wọ́n dá conference yìí sílẹ̀, kò sẹ́ni tó believe pé ó máa survive. But the first edition tá a ṣe, ó dà pé 100,000 ẹni tó gba first, 75,000 ní second, 50,000 ní third. Àti ẹ̀tọ́ owó rí kí gbogbo yẹn gan. The second edition láti wá sanwó first edition. But it's a legacy that will live after all of us. I was discussing with my deputy a few weeks ago. Ní deputy, kìíní yóò ṣe cancel? Kò ṣe cancel mọ́ rárá. Gbogbo tí Ọlọ́run ti tọwọ́ wa ṣe, bó ṣe kéré tó, bó ṣe pọ̀ tó ní ẹgbẹ́ yìí. Eléyìí làwọn èèyàn rí value lórí ẹ̀ jù. Bí ìgbà táwọn lọ sílé ọdún, bí ìgbà táwọn lọ ṣe fa afẹ́ ríra wa. Distinguished ladies and gentlemen, once again, let us appreciate the initiator and the creator of this program, Prince Tony Odugo. Thank you. You may be seated. Government is continuing. Ibi tí wọ́n gbé dé, àwa náà fine tune rẹ̀. In the next 16, 17, 18 months, I will leave office as your president. Somebody else is coming. Mo gbà ládùúgbà pé Ọlọ́run jẹ́ kó tọwọ́ ẹni yẹn bàjẹ́. And I make this promise today by the grace of God. Chikukọ táwọn kan, next year edition will be done and be better than this year edition. ID card. Àwọn ọmọ ẹgbẹ́ wọn máa ń pariwo àwọn ọ̀rẹ́ ID card gbà, àwọn ọ̀rẹ́ ID card gbà. Díẹ̀ lọ́wọ́ wa, díẹ̀ lọ́wọ́ yín, ní tó kù lọ́dọ̀ àwọn governors. A ṣe program kan, Tampan Welfare Foundation, headed by the deputy president, Yèyé Sodikan. A pè àwọn èèyàn, wọ́n support wa, owó tá a expect kò la rí gbà. Àwọn èèyàn kan sọ fáwọn dá 5,000. Mo ti sọ 2021, màá tún tó sọ lẹ́nu. 5,500 tẹ̀lé ID card mẹ́ta mẹ́ta ló ti fi gbà. Láti 2020, láti 2018 títí di èní, títí di ìgbà tá a ní kẹsàn owó new ID card yìí, the last one 7,000. Ẹni tó bá san ju 5,000 lọ sápò national for 5 years, kẹ́ni ẹ̀ lọ́wọ́ sókè. Tí n bá lè má gba owó lọ́wọ́ yín, annual due mi, kíní kan due mi for 5 good years, ṣé 5,000 ẹ ló máa dúró? No. Insurance company ta lọ bá aláàtó 10,000, wọ́n lè láwọn máa gba three five lọ́wọ́ wa, 500 administrative kìíní àṣà 1,000 ẹgbẹ́ náà ní 1,000 lọ́wọ́ títí di oṣù 11, 1,700. Mr. Bamidele Adeoti, 1,700 kìíní kan bí 734 ló sanwó for 11 months. Rọ̀bọ̀ níbi yẹn la ṣe fẹ́ change management insurance company, àwọn èèyàn sanwó yẹn alábàṣà ID card nínú ẹ̀. At the end of the day, àbẹ̀ṣà ID card yẹn kò kárí, àṣàṣe àtúnṣe mi lọ́dún tó tẹ̀lé, àtúnṣe mi lọ́dún tó tẹ̀lé. Nígbà tí a wá ṣe welfare foundation headed by the deputy president, àwa ni tá a bá tiẹ̀ lè ṣe insurance fẹ́ni kọ̀ọ̀kan tó ní wọn dáwọ́, owó yẹn ti kú. Ẹ jẹ́ ká ní kí State, ká support state, ká kó kan fún state, kí state náà fi owó kún. TAMPAN president Cote d'Ivoire, why you dey? Masu 10,000 máa bọ̀ pẹ̀lú secretary ẹ̀ máa bọ̀ ibi sọ̀rọ̀ lẹ́ẹ̀kan. Ìyẹn ò ṣe pé wọ́n á kó sí bí òwò asán dandan ni tẹ̀ máa fi tó Chinese rice bá lọ ní. TAMPAN, àwọn àpò gbogbo àwọn governors, governor bá ti sùn, ẹ bá mi jí wọn, ẹ pẹ̀lẹ́ sà. Wọ́n ṣe night mọ́jú ni wọ́n kò ṣe night tí wọ́n náà àmẹ́mọ́ night tí wọ́n ṣe. TAMPAN, àwọn àpò gbogbo governors. Ẹ̀ today tàbí owó ojú ìwé, owó kíní kan, state tó bá sọ pé òun mú ₦1 wá sí national, ẹ̀jẹ̀ kọjá lè kó sọ lónìí. It's the grace of God la fún ọ̀nà ẹgbẹ́ yẹn at the minimum of 300,000 every month. Ẹ má kó mi ẹja mi ò wá fẹ́ máìkì o. Àwọn pé àwọn ọmọ ẹgbẹ́ wa náà lágbọ́dọ̀ support. Àwọn àpè gbogbo state governors. Ẹ lọ wọ àwọn tó wà vulnerable nínú àwọn members yẹn. Àfún Lagos State governors, the government ní 500,000, right? Àfún Lagos ní 500,000. Àfún Ọ̀yọ́ State 500. Ogun State 500. Ekiti State 300. Ondo State 300. Ẹ má nà o. Ogun State, Ọ̀ṣun State 300. Àbí kábíyèsí? Ẹ má ná owó yẹn o. Ẹ lọ wo insurance, state insurance bí NHIS, bí Èkó ìlera Èkó nǹkan kan tó ń ṣe yẹn. Ẹ lọ sí state yìí, 7,000 ló ń ṣe mí. Ẹ̀yin náà wá fi owó kún kẹ́ wá ṣe fún bíi 100 or 200 members. Agreement wa nìyẹn. Wọ́n àwọn state kan sọ pé owó tí national jẹ àwọn náà fáwọn yẹn, ẹni tó gba 5,000, ẹni tó gba 7,000, ẹni tó gba 3,000, ṣe national ló jẹ̀bi? We have done what we are supposed to do. Bí o tiẹ̀ pọ̀. Up to this moment tí mo sọ̀rọ̀ yìí, kò sí recording fee kan tí wọ́n san wọlé. Kò sí recording fee ẹyọ kan tí wọ́n san wọlé tí state ò gba rebate wọn up till end of January 2025. Àjọ wọn ₦1. So we are doing what we are supposed to do. Owó tó kù tá a jẹ àwọn states nísìnyí, ẹyọ kan tó kù ó ní rebate ID card tó lọ lọ́wọ́lọ́wọ́ yàtọ̀ nìkan ló kù. Àjẹ state tó kankan. Pẹ̀lú bàbá àgbẹ̀ wọn sọ wípé state ò bá wà lówó rí o. Àlọ́ struggle tó lọ́wọ́ sọ ní state pé ah, national tó wà kẹ́wẹ́ national yẹn wọ́n fẹ́ pa wá ní àwọn akọ́là pa yín o. Àgbowó ojúwe àgbà kankan lọ́wọ́ any state. A fún ọ láǹfààní láti govern state. Eléyìí tá a wá ṣe yìí, torí pé a fi ààyè politics pé òṣèlú ń bọ̀, ẹ jẹ́ ká tètè ṣe ID card, kó má sọ pé òṣèlú la fẹ́ fi ID card ṣe ló jẹ́ ká tètè ṣe. Ẹyọ kan láti máa ṣe ní 2027. Ìwọ̀nba àwọn tí wọ́n ṣe ID card, 2,000 something, 2,500, 2,510. Gbogbo 2,510 yẹn láti print lẹ́ẹ̀kan láti ti kó fún gbogbo everybody tó ṣe tó sanwó ID card. Ẹ tó bá lòun ò tí ì rí gbà, kọ́ lọ́ba tó fún un. A dẹ̀ sọ pé kò sí gómìnà kankan tó gbọ́dọ̀ attach kankan mọ́. O gbọ́dọ̀ fọmọ ẹgbẹ́, má sọ pé ó jẹ́ owó ojúwe kan ẹni fún ID card àbí kó wà mí tí ìjọ kan. No, ẹ pín ID card yẹn, wọ́n ti san owó tó yẹ kí wọ́n san. Ẹ má fi ID card yẹn tie nǹkan yẹn down. And I think our state can comply. Ìwọ́n tó bá tí ì rí ID card yẹn gbà, go and meet your governors. And ẹ wà lẹ́yìn wa yìí. So that now brings me to the next one, which is àwọn kan ò ní opportunity láti sọ́gbà yìí. ID Card yẹn dẹ̀ ni ó fine. Èmi gan love ó beautiful. Ó wà presentable to the yes. ID card náà. A dẹ̀ fi instruction ẹ̀ pé 2027 ló máa expire. So èmi àti kúrò lórí oyè. The next person máa wọlé December. Wọ́n á fi 2-3 months settle down kó tó lè sign another ID card. Distinguished Congress members, òfin wa sọ wípé Local Government Executive Council, the State Executive Council, the Board of Trustees, and the Congress. The Congress is the most powerful. Am I communicating?
Yes, sir.
Àwa wà ní administrative end of the affair, but èyí kankan lẹ́yìn ẹgbẹ́ àtàwọn bàbá wa tó jẹ́ Board of Trustees. Do you want us to close the window for the payment of ID card? Àwọn ẹ̀fẹ́ ká ṣí fáwọn tí ò ní opportunity láti ṣe. Ṣé ká ṣí àbí ká má ṣí? Ṣé ká ṣí àbí ká má ṣí? Ẹ farabalẹ̀. Mr. Gani, you are not the president. It will take you so many years. You are not sure. Ṣẹ́gbọ́n, ẹ má sọ pẹ̀lú bínú. Ẹlòmíì ò ní opportunity nígbà yẹn, ẹlòmíì ṣèkà ní, ẹlòmíì wo tó máa já sí. Kó ẹ ṣe máa lọ́wọ́ àwọn oṣù bèrè tẹ́ ń dáhùn yẹn, ó sì kú wá bí, ó sì kú wá sí. Bàbá, ṣé ká open ẹ̀ àbí ká má open ẹ̀? Àwọn tó fẹ́ ká open ẹ̀ ni wọ́n sọ̀tọ̀ jọ. Majority carry the vote. Thank you. Number two, àwọn tí wọ́n wá comply gbà yẹn, ṣé iye tí wọ́n san náà ni àwọn tó ṣẹ̀ máa wọlé sí máa tó san? Ẹ gbọ́ wá bí yẹn o. Àwọn tí wọ́n comply pẹ̀lú òfin tẹ́kẹ̀ sílẹ̀, ṣé iye tí wọ́n san gbà yẹn náà làwọn new people máa san? Ẹbí ọdún ẹ tó bá fẹ́ ká fi owó mi lórí kó má tẹ̀lé kan náà kó lọ́wọ́ sókè. Ẹ̀ka wọlé ẹni kò lẹ́sìn lẹ́sìn ló bí sí wa. Ẹ̀lọ́ àwọn tó bá fẹ́ kọjá pé iye kan náà ní kó san flat rate kó náà sókè. Pé ojoojúmọ́ o. Ẹni pápá 7,000 lẹ́sàn. Àwọn kan ò san. Àwọn tó bá jẹ́ pé wọ́n fẹ́ kó jẹ́ pé 7,000 yẹn náà ni àwọn tó máa san ìṣí máa san kọ́ lọ́wọ́ sókè. Àwọn tó dúró ẹ̀rọ àwọn tó ẹ̀ka wọlé. Àwọn tó fẹ́ kọ́ fowó díẹ̀ lé lórí kó tún 7,000 lọ́kọ́ lọ́wọ́ sókè. Thank you. The ayes have it. Good. Ìtumọ̀ tòní ni wípé a máa ń kùn mẹ́ bọ̀ kó ṣe iye kan náà, ṣùgbọ́n àmì ní lára ó lè má ju 2,000 lọ, ó lè má ju 3,000 lọ. Bàbá! Bàbá! If you don't have that ID card, hello? If you don't have that ID card, you cannot vote or be voted for. A máa open window yẹn. A máa wà next week as of next week because a fẹ́ kí gbogbo ẹ̀ ti tọ́ the next 2 months. Kó bá wò ti gba ID card yẹn kó tọ́jú ẹ̀ sọ́wọ́. Wà á dẹ̀ gba membership card yẹn ti wà lẹ̀, certificate ó ti wà lẹ̀. A máa open ẹ̀, but láti wá san owó yẹn, you pay ₦9,500.
₦1,500. Tọ́pẹ́ ìtumọ̀ ẹ̀ ní wípé na nine na nine. PRO of the state, secretary of the state, ẹ̀lẹ́ ẹ̀dúró, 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 secretary, ẹ̀dúró, ẹ̀rọ. Comrade Adéwálé Election. Ẹ ṣe comrade kí ni Prince Adéwálé Tadéwékárò Election ẹ̀ka sọ ₦9,500 about open for the period of 90 days, beginning from February 1st, March 1st, April 1st olóṣù kan, May 1st olóṣù méjì, June 1st ló máa close. Finally, if you don't have that ID card, you cannot vote or be voted for. Thank you. Bọ́ọ̀lù tó fẹ́ bẹ̀rẹ̀ ọmọ ẹgbẹ́ ètò ẹgbẹ́. Discipline among members. Àwọn bàbá wa sọ wípé ìdá ló máa pèrè lẹ́rú tó tó ṣe pé òwe sọ. Ẹ lè rí ọmọ ẹgbẹ́ nìkan kọ́ tó jẹ́ èèyàn tó ń tẹ̀lé nǹkan tó yẹ kó ṣe, kó má tẹ̀lé gbogbo ọ̀nà tí òfin fi sílẹ̀ tó bá ń bọ̀ ọmọ ẹgbẹ́ kejì jà, kó tó sáré lọ sórí social media. Kẹ́kọ̀ọ́ fún wa. Àwọn ìròdè ẹgbẹ́ kankan wá rí ká ìpín wọn pé àníbá yín dá sí. No. Our statement any moment from now sórí social media. Any member of the association, this association, tí ò bá yan ní gbogbo òrìn tó ẹ kó rìn láti settle issue tó bá wà láàárín wa tọmọ ẹgbẹ́, tó bá rush lọ sórí social media, will be dismembered. And the mechanism tàbí sort nǹkan wa out. Tó bá wá wá tàbá dẹ́ ẹ lóhùn tàbá àṣẹ bó ṣe yẹ ká ṣe, tó bá wá lọ, ó lè sọ pé ẹgbẹ́ òṣè tó yẹ kí wọ́n ṣe, but nǹkan ṣẹlẹ̀ láàárọ̀ yìí, the next one minute ó tọ̀ lórí social media. You are embarrassing us, you are embarrassing yourself. Ẹ jọ, torí Ọlọ́run, ẹ jẹ́ ká jọ ní lọ́kàn, a ní fi ẹjọ́ gbé ṣègbè, a kì í ṣe. Àwọn kan wà nínú ẹgbẹ́ wa, aṣẹ̀málù ni wọ́n. Wọ́n ṣe jẹ́ aṣẹ̀málù, a kì í fẹjọ́ ṣègbè tó náà ló ṣe tí ò dá. Àwọn board of trustees wa, they are the custodian of the association. Àwọn náà ní ṣe kí wọ́n sọ pé àà ṣe ká bá board of trustees bẹ̀. So wọ́n ń gba ọ̀pọ̀lọpọ̀ wọ̀ sí mọ́ra àwọn tá a lè tijú ẹ̀jù nìyẹn. Ẹ jọ̀ọ́, abẹ̀ wá títorí Ọlọ́run, ẹ jẹ́ ká lo gbogbo ọ̀nà tá a bá lè gbé gbà láti kọ́kọ́ settle dispute yẹn internally kó tó di pé à ń gbé lọ síta pé kọ́ máa wà lójú ẹ̀. We have lots of program this year loaded, but time tí a fi sí ló máa yàtọ̀ díẹ̀díẹ̀. Bàbá wa Charles Olúmọ Àgbákò, on the 25 ló yẹ kí a ṣe colloquium brother, but due to the pressure of this event àti àwọn tó jẹ́ part sponsor for program yẹn, which is the Ogun State government, àti the positive feedback, so ó ṣeé ṣe kó yẹ fún bí ọjọ́ mélòó àbọ̀sẹ̀ mélòó, but it's a program that must be done. Torí ẹ tó lọ sí ẹgbẹ́ ní o tó bá ní kó mú àbúrò ẹ̀ dání, ó ń sọ pé ṣe máa sin tó bá kú ni. So mo rántí pé ní 2019, 2018, a ṣe party fún boy tó jókòó ìbábà nínú when he turned 80. My predecessor was the president then. Ó dẹ̀ loud, so bá a ṣe máa celebrate ẹ̀yà àgbààgbà náà nìyẹn. Kò jẹ́ pé bàbá kálukú bá lọ tán, a ṣe máa sọ gbogbo màálù tó bá pàǹgbà yẹn kò ní value mọ́. And that is the joy ta ní pé we are able to celebrate Baba Àgbákò before he died. Ọlọ́run àti gbogbo àdàgbà wọn.
Ẹ̀yin tẹ́ dàgbà, ẹ̀yin dàgbà yẹn. So that program wọ́n máa ní slight changes. An evening with board of trustees at series one. The second series ó máa wá lọ́dún yìí. A fẹ́ máa ṣe lọ ni torí pé that is the only avenue láti appreciate support wọn fún ẹgbẹ́ yìí. So ìyẹn náà máa wáyé ní ọdún yìí. Àwa fi kankan kún tá a pè ní TAMPAN end of the year party. Am I communicating? Ìyẹn ń sọ lọ́jọ́ 4, ọlọ́jọ́ kan ni. Ó lè jẹ́ beach la máa lọ, omi ò ní gbé wa lọ o. Ó lè jẹ́ fàájì ni, èmi náà wọ níkà, máa wọ kàṣà búbú. Ẹ̀tí bá lè bàtọ́ ní máa bá jó. Am I communicating? Ó máa wáyé lọ́dún ìlànà náà. TAMPAN end of the year party. A night with TAMPAN past executives. A máa ń gbà pé àwọn tó ti ṣiṣẹ́ fẹ́gbẹ́ yẹn, wọ́n dẹ̀ máa ń lọ bẹ́ẹ̀. Ẹ tó bá tó dé, àtúbọ̀ máa celebrate. Àfi sínú program wa, gbogbo ẹ tó ti joyè láti local, láti gbàtà ti dá TAMPAN lẹ̀, the state, the national, we dedicate a day to celebrate them. Ọwọ́ àwọn program wa ká nílẹ̀ ní ọdún yìí and many more like that. But let me round up by saying I appreciate the support of each and every one of you. But education, ẹ má jẹ́ ká sọ, ẹ má jẹ́ ká rí nígbà tó jẹ́ waste. Ẹ má jẹ́ àrí nígbà tó jẹ́ pé a ti dàgbà ju ẹ tó lè kàwé lọ. A ti dàgbà ju ẹ tó lè kẹ́kọ̀ọ́ lọ. Tí ẹ bá ka gbogbo òwe ayé tí ò bá mọ̀, kò mọ̀ ni. Tó o bá rí opportunity láti learn more, please learn more. On a final note, I need very quality people láàrin wa bí wọ́n máa sá fóyè ni. Yorùbá dẹ̀ sọ pé ilé san méjì joyè lọ. Àbí ẹ̀kọ́ fẹ̀ntì òjòyè rí. Éèjì mi kọ́ lẹ́ fi ṣe fún mi o. Éèjì délé òrùlé kọ́ lẹ́ fi délé òrùlé. Bàbá Ayọ̀ Pápá Lolo additional kan ní okun ní àṣẹ ìtẹ̀sí Christian ẹ̀sìn Muslim. Bàbá Ayọ̀ Olùsínà Pápá Lolo, he should be 86 now. God bless you, sir. A lè máa díje fún wọn o, ṣùgbọ́n ẹ̀tọ́ ni ká dìde fún Délé Òdùlé. Ilé sọ méjèèjì yìí lọ fẹ̀ntì òjò yìí rí. We need quality people láti jáde fún oyè TAMPAN tí a bá fẹ́ kí TAMPAN ṣì máa dàgbà sí ju bí ó ṣe wà lọ. Because tó bá jẹ́ kí nànà ń títì wọlé, wọ́n á ṣòfin tí wọ́n tó lọ́pọ̀lọpọ̀ máa tẹ̀lé o. Am I communicating? Ẹ kàn máa fún lókun ni pé kò tiẹ̀ lọ́pọlọ, ibẹ̀ ló wà tó fi gbá kò tí. Jáde ṣòkòlù ẹ wá sáìfẹ́ gbẹ́ yẹn, gbogbo blueprint torí tó ga yẹn máa gbé bọ̀. Erin kan gbígbé ní governance o. It's not a tea party, it's a very heavy task. Ọlọ́run ló bá wa gbé. Gbogbo àwọn tó bá yẹ ti ṣòṣèlú tán, nígbà òṣèlú bá dé kọ́lọ̀fọ̀rọ̀ kí ọlọ́fà wọn, wọ́n máa ń pòwe kan wá ní òun bá àyàn jà, o ò parọ́ mọ́, kí ló fẹ́ fi wí nìyẹn? Àbí ṣé máa sọ̀tọ̀ pé Your Excellency, ọ̀rẹ́ mi kan wà, ọ̀rẹ́ mi yẹn ó níyàwó tó ní girlfriend tó fine. Ẹnìkan wà láti ìtàtẹ́jọjọ́ rẹ̀, òun náà ó like girlfriend tó fine yẹn. Ó wà lọ pàdé gẹ́gẹ́ níta, ó wà lọ gẹ́gẹ́ pé lágbájá ló fẹ́ yẹn níbẹ̀ ni kò ní brain, kò bá ṣọ́wọ́, kò ní sense.
Tí àbọ̀ rẹ̀ láwọn méjèèjì, ó sọ oríṣiríṣi fún gẹ̀yẹ́. Gẹ̀yẹ́ padà lọ sọ fún boyfriend yẹ. Inú bí boyfriend pé, ah, irú òṣì wọlé lẹ́yìn. Ó wà lọ bá ọ̀rẹ́ pé ó dẹ̀ torí obìnrin fẹ́ bá mi jẹ́ ní àjẹ́ kí wọ́n á tún ẹ̀ ṣe ni. Ṣé mi ò ní bẹ́ẹ̀ kẹ́kọ̀ọ́ lè fẹ́ mi? Máa sọ pé òjẹ́ náà ni. So tó ṣèlú bá ti dé, gbogbo tá àjọ jẹ́ la máa ń pera wa, but ọ̀rọ̀ orí àwọn ni. It's all for politics. Kákan fi decency ká fi kún ni. Tó ṣèlú bá ti lọ, ìjẹ́ fi mọ̀ pé ọkùnrin lélẹ́yìí, reasonable person lélẹ́yìí, òṣèlú ti lọ nìyẹn o. Ìbá àjòjú window ló gbà wọlé, ìbá àjòjú ceiling ló gbà wọlé, ìbá àjẹnú ọ̀nà ló gbà wọlé, ó wọlé, ó ti jókòó. A ti fà á, a ti yanjú ẹ̀. You have to support the government in power. Torí ẹ̀tọ́ lọ sí ẹgbẹ́ ní o tó mú àbúrò ẹ̀ dání àti bàtà mú yúgọ̀tì, bàtà mú èkéde kò wá láti alágbára kí ní wọ́n ti bọ̀ state wọ́n ti wá ẹni ẹ wá kọ́ ẹ wá mi wá. State wọ́n ti wá. Gómìnà, ṣé bá ṣe kọ́ wọn nìyẹn pé when your president is on seat, wọ́n ṣe máa dá bọ́lá bọ̀. Tampan Film Festival máa wáyé by the grace of God ní ọjọ́ lágbára Ọlọ́run láti showcase pé àwa náà lè ṣe, we can even do it better. The chairman of the committee is here, Yemi Amodu. So on this note, like we said yesterday, àwa àti àwọn ọmọ ẹgbẹ́ wa, àwọn excos, àti fúnpọ̀lùpọ̀ láàárọ̀ àti létí bíi méjì mẹ́ta láàárọ̀ yìí. Ẹni tó bá deserve honour, a máa fún. Àwọn bàbá wa tí ó jẹ́ board of trustees lọ́tún lọ́sì àti fún àwọn members wa tí wọ́n deserve ká fún ọ ní honour, a máa fún wọn kó tó di pé ìjọba ìparí. A lè máa lè sọ̀pá ẹ̀ tẹ̀sí ló pé má change ẹ̀ tó bá tó padà wọlé o. Ìkan la ṣe lánàá, which is naming the drama competition in honor of Prince David Bamidele Odule. A pè ní Délé Odule Drama Competition under TAMPAN Annual Conference. Your Excellency, I have to be a bit private. Ìdí bàbá ní ọmọ bá kínní. Délé Òdùlé mọ èèyàn. That's the truth. Dr. Ọ̀rẹ́tadé, ẹni sùúrù ẹ ti wá sentimental. That's the truth. I will now hand over the microphone ní wọ́n bá ṣẹ́jú kan, kò tí kan tó bá sọ̀rọ̀. To make a commitment, ṣé ọ̀pá àtàkìrì ẹ̀ fún ọ? Wọ́n ti sáfù ẹni. Ṣùgbọ́n 1 million, 1.5 million down fún àwọn èèyàn yẹn kò commensurate pẹ̀lú wàhálà tó ń ṣe. Am I communicating? Àbúká dínkù díẹ̀ ni ẹ̀ pàtẹ́wọ́. They we have very good friends. Tí wọ́n wà that are doing wonderfully well from 1.5 million to a reasonable amount of money that you'll be happy about. Your Excellency, sir. Torí bẹ́ẹ̀ fẹ́ kórúkọ yóò bàjẹ́ tí ò ní bàjẹ́. Tó bá jẹ́ pé ìrẹ́ máa máa bá wa pé lọ́dọọdún lọ. Tẹ́ ẹ tó máa kọ will lẹ̀ fún ọmọ.
Because I know how passionate you are, not to TAMPAN alone, but to the creative industry. Ẹ̀yin ọmọ gbogbo tó kù ọ̀nà ọpẹ́, ṣùgbọ́n tẹlifíṣàn máa fi rent, ó lè máa sanwó àwọn ọ̀tá máa fún àwọn tó ṣe first, second, third lọ́dọọdún. Bí ìfọ̀kọ́kọ́ ìfẹ́ ṣe máa ṣe o, mọ̀ gbọ́n mọ́ràn ní o. Bàbá ìtò bá kù nígbà táwọn bá ti gbé ètò pọ̀ bẹ́ẹ̀, the association will support. Kojú wa lè tì wọ́n lágbára Ọlọ́run bá ojú òní tì. That's number one. Number two, we give you the liberty láti design irú nǹkan ìtẹ́ ẹ̀fẹ́ ká máa gbé fáwọn èèyàn. Tápẹ́lẹ̀ náà ni good, ọ̀pọ̀ mọ̀ pé ẹ wà artistically inclined. Ó lè jẹ́ kí iná máa ní kọ́kọ́ kọ́kọ́ sí ẹ̀yìn lẹ́nu mọ̀ yẹn. But we give you that opportunity and that honour to give us exactly what you think we can do, to advise us exactly what you think you want that will befit that status of Prince Dele Odule. On this note, I will hand over the microphone to the initiator of this event and the man behind Dele Odule Drama Competition, Prince David Bamidele Odule. Thank you.
The President, Otunba Bolaji Amusan, the Deputy, Yeye Rose Odika, General Secretary, other members of the national executives, our Baba in the house, Chief Ojo Olowojolu, all the very good fathers, the state governors, distinguished members of Theatre Arts and Motion Pictures Producers of Nigeria, I greet you. Ọ̀rọ̀ mi kò ní pọ̀. I want to thank the president and the entire executives for the honor bestowed on me. It's greatly appreciated. Inú mi dùn gan-an, and I will not take this association for granted. Kò sí mi lájọ àjọ òkun èèyàn ń tán ẹni. The beauty of anybody's life is when you are relevant to your generation. Maybe because of the relevancy, I want to give glory to God. Some people came to me this morning and made vital discussion with me. Wọ́n dẹ̀ sọ àwọn kọ́kọ́ pé nínú ẹgbẹ́ yìí, èmi kọ́ ni mo dàgbà jù, èmi kọ́ ni mo lóye jù, èmi kọ́ ni mo mọ̀ act jù, èmi kọ́ ni mo handsome jù, which is just the bitter truth. Ẹni tọ́lọ́run bá fi síbẹ̀, òun Ọlọ́run ni. So that I am honored, honestly, ó jọ mí lójú gan, ó jọ mí lójú. I am not the kind of a person that actually ní bóyá ká máa gbé oyè dání. The only thing I believe in is whoever deserves nǹkan kan kan ṣe nǹkan kan. But I never knew it's going to be as great as this. So like I said once again, I want to say a very good, good big thank you. Like bí president wa ṣe sọ ń sìn, wọ́n ní this has come to stay. Annual Dele Odule Drama Competition during our Well, Ọlọ́run Elédùmarè á kọ́ wa mọ̀ ọ́ ṣe. Every year, on behalf of my very good self and my family, I will be giving whoever comes first ₦1 million. I will be doing that from next year because I never knew what's going to happen. Láti ọdún tó ń bọ̀ from me. Now, màá bá àwọn ọ̀rẹ́ mi, àwọn tí mo bá mọ̀, àwọn colleagues mi tó jókòó síbí náà. You are also well to do. You also have what you can do to make it a successful program. Gbogbo yín náà ni màá bá sọ̀rọ̀ so that it's not going to be limited to this trophy alone. Láàárọ̀ yìí mo wo iye owó tí ó likely kí Àbújá kan fi gbéra wọn débi. It's no joke. It's no joke. Even àwọn tó wá láti Ìbàdàn, wọ́n máa mọ tó bọ́ lára wọn. So maybe we will now seek sponsorship for that particular event. So we will start doing that as from now. Àmọ́ bá a ṣe máa penetrate, a máa lọ bá àwọn èèyàn tí àwọn ọ̀gá wa tó wà lórí table yìí, tó bá ti lọ gba, tó bá ti wá wọ́n ṣe máa lọ raise ní káàkiri láti fi ṣe conference. Àwa ṣẹ̀ṣẹ̀ wá wá bá a ṣe máa raise owó fún that particular. Nígbà tí wọ́n bá ti yọ owó tí agbára conference bá lè fún yín, àwọn tí wọ́n máa manage that drama kìíní kan yẹn, àwọn tó máa handle ẹ̀, àwọn yẹn náà, àwọn ọmọ nǹkan tí wọ́n máa ṣe fún àwọn tí wọ́n bá gbé ìgbà orókè. But like I said, from my own purse, I'll be donating ₦1 million. Tí mo dàgbà dáadáa, tí mo darúgbó, tí mo kú, màá tún sọ pé káwọn ọmọ mi máa ṣe. So it will not die. Kò ní kú síbẹ̀ lágbára Ọlọ́run. Like I said, I have a lot of láì bọ́ síta láàrin wa ń bí a máa ṣe àbára wa sọ àdèmà ṣe. I have a lot of friends among you here. I have all younger colleagues among you here who will do it. Ṣé rí, ẹ má jẹ́ kẹ́ ẹ má rí bí project Délé Òdúlé, ẹ jẹ́ ká rí bí project wa. And this one serves as eléyìí, ó fi hàn wípé gbogbo nǹkan tí èèyàn bá ń ṣe, kò ṣe kò waste, kò ṣe lásán. One day ó máa rí ìpè. Mo lè ti bínú sẹ́yìn, mo lè ti mo àná, mo tún ti gba ládùúrà lẹ́yìn àwọn èèyàn tó wà lẹ́gbẹ̀ẹ́ mi nígbà tí wọ́n gbàgbé pé wọ́n lọ ń tán máa ṣe inú ẹgbẹ́ tí máa fi bínú. Ọlọ́run ní kò ṣe. Àdúrà yẹn bẹ̀rẹ̀ tí mo fi sọ lẹ́nu pé wọ́n yìí bá àbú màá mi, mi ì ní bínú. Màá mi ní ẹni tẹ̀yàn lè kú tó lè dùn mí jù, torí kì í ṣe pé ó jẹ́ bákan, torí pé mi ì mọ̀ dáadáa. So mi kì í fẹ́ kọ́ bá ń bù, torí ó ṣe ṣe kẹ́ni ẹ̀ mọ́ jù mí lọ, kó bá ń fi ilẹ̀ sáàyè, kó má wulẹ̀ bá ń bù. So inú mi dùn gan o Inú mi dùn gan. This is the first time this kind of a thing is happening in the history of this. I have a small place in Europe. Tó bá ti ń ṣe tán, bóyá after the conference, àwọn artist yẹn náà, àá tó máa a máa lọ sí abúlé wa ní ìlú. A máa wọ ọmọ kan tó máa ṣe ṣáájú lẹ́yìn pé this Dele Odule annual drama competition yìí will be big. And the president has challenged me that àwọn èèyàn lágbára Ọlọ́run.
Round of applause for His Excellency, the Director of Kò ṣe pé àwọn ọ̀nà yín a fẹ́ máa tà fún yín, ṣùgbọ́n if kò jẹ́ 100,000 lẹ́fi sílẹ̀, we will still find money to make sure that the program is worth your name. That I can assure you, sir. Ṣùgbọ́n ìkan wà tí mo fẹ́ fort ẹ bá ti lọ bí 40 years plus, 1 million ní value ní bá a ṣe ń lọ yìí, bá a ṣe ń balẹ̀ kò ní value mọ́. Wọ́n mọ̀ wípé ẹ máa pẹ́pẹ́pẹ́ whatever tí a máa gbogbo tá a sọ yìí náà, wọ́n lè má fi kankan lẹ̀ kọ́kọ́ sọ pé ya company báyìí báyìí báyìí, ẹ bá mi ṣe nǹkan báyìí fún wọn. I know that very soon a máa gba débi wípé a máa gbé mọ́tò fún ìgbà first. So on this note, mi nígbà táwọn wá jùmọ̀, this is 25 after 1. By 2 on the dot we are done. 2 on the dot. So one ló máa dán tó lọ, 2 on the dot we are done. Fún gbogbo ẹ tó wà bí pátá, kò sẹ́ni tó tí ì rí tó wà níbí. Mo fi costume búra, mi ì tí ì mọ tó wà, mi ì mọ̀ bóyá báyìí bóyá àwọn padà fún pàmò blue, mi ò rí. Mo ṣẹlẹ̀ kí chairman lọ mú wá ní wọ́n ti jábí nìkan ó yẹ ló yẹ mí. Bàbá, so a máa entertain a question tó méjì mẹ́ta. Lẹ́yìn yẹn, bàbá Òjòjòlú wọn bá wa sọ̀rọ̀ lórúkọ BOT. Àwọn nípa pé bọ̀tọ̀ ti sọ tí wọn so kí bàbá sọ̀rọ̀ lórúkọ BOT, but a máa entertain question méjì àbí mẹ́ta, kó má ju mẹ́ta lọ, ká wá bọ́ sí aspect tó kù. Thank you once again for your kind attention.
Babátúndé Ayọ̀lá lórúkọ mi from Oyo State, Jẹ̀rọ. Lórí ọ̀rọ̀ ID card ni mo fẹ́ sọ̀rọ̀ lórí sà. Nígbà tí a ní kí tí ẹgbẹ́ ní kí gbogbo èèyàn jáde fún ID card yẹn, àwọn kò wá jáde fún un. Wọ́n wá ní ẹgbẹ́ wa pàṣẹ pé àwọn tó jẹ́ executive tí wọ́n ń darí lọ́wọ́lọ́wọ́, tí wọ́n bá ti wá sanwó yẹn, tí wọ́n dẹ̀ lọ rí àwọn disciplinary committee, kí wọ́n sọ̀kalẹ̀ lórí àga tí wọ́n jókòó sí yẹn. Wọ́n jẹ ìyà yẹn tó pa lórí gan. Ìgbà tí wọ́n máa dá wọn padà, àwọn tí wọ́n rí disciplinary committee ni wọ́n ní kán padà sórí seat yẹn. Ṣé àwọn exco yẹn tí ò rí disciplinary committee ń gbà yẹn, tí wọ́n dẹ̀ san 7,000 yẹn, ṣé 9,500 yẹn náà làwọn yẹn máa san?
Mr. Direction. Number one, ẹ fara ẹ gbọ́ wá gbọ́ ẹ gbọ́. Ẹ tó jalè tó jí odidi tírélà tí wọ́n ní kó lọ sí ẹ̀wọ̀n, wọn ò ní kó lọ ẹ̀wọ̀n tó ní kó lọ pa o. Kẹ́ni ẹ lè kọ́ ẹ̀kọ́ kó ń ṣe ẹ̀ṣẹ̀ kó má lè ṣe irú ẹ̀ mọ́ ni. Ẹni tó jalè tó jí Volkswagen, ẹ̀wọ̀n ẹ̀ lè ju tẹ̀ tó jí tírélà lọ. Àwọn tó jẹ́ officers, ó yẹ ká rọ̀ wọ́n lóye pátápátá ni. Kí ló dé ní káwọn máa jókòó síwájú bíi tó fẹ́ jóye? Tí a bá ṣe òfin, officers ló yẹ kọ́kọ́ tẹ̀lé òfin ìtura àjọṣe meeting ni. Any officer tí ò bá ti tẹ̀lé, ó di àpò. Ṣùgbọ́n torí pé ọmọlúàbí Òun ni a fi ń ṣe ẹgbẹ́ ju òfin lọ, ó pẹ̀lú ẹ̀kú wa. Jákòfin náà ló ní àlejò tẹ́lẹ̀ yìí. That's number one. Number two, ìwé òfin wa ni tá ń lò. Àwọn tí wọ́n jókòó yìí, wọ́n lè cancel ìwé òfin yìí lónìí. Congress ìlàgbé wọn. They are more powerful than the executives. But a máa pè special delegate conference. Táìpọ̀ ńlá pè sí. Wọ́n sọ pé ìwé òfin yẹn ẹ lọ ṣe ní lọ́túnla abẹ̀rẹ̀ nìyẹn. So these are the owner of the association, apart from the board of trustees, that is the custodian of the association. Whatever will make them happy, nígbà tá a fi àjà ọdún kan jẹ fẹ́rẹ́fẹ́, let us just dojú. God bless you.
Mo kí ààrẹ wa àti ìdáná president wa. Lábẹ́ ìbéèrè, orúkọ mi ni Dábàá Yusuf láti ìpínlẹ̀ Ọ̀yọ́. Lábẹ́ ìbéèrè tó pẹ́ lèmi fẹ́ dúpẹ́ lórúkọ mi àti family mi wípé akí ọ̀gá wa Délé Òdùlé, initiator TAMPAN conference. A rí pé ẹgbẹ́ kan láti wá, gbogbo tá à ń ṣe à ṣe tẹ́lẹ̀. A wá rí pé ọ̀gá wa Ọ̀túnba Bọ́lájí Amúsàn, àwọn náà tún continue. Ẹ lórúkọ mi, ẹgbẹ́ òṣèré nípìnlẹ̀ Ọ̀yọ́, adúpẹ́ lọ́wọ́ yín. Wọ́n ní yẹn ní kẹ́ni ṣe mí. Tá a bá dúpẹ́ pẹ̀lú gbogbo àwọn program tẹ̀ kà sílẹ̀ tẹ̀lé sí lọ́dún, adúpẹ́ lọ́wọ́ yín. Ìbéèrè kan tí mo wá fẹ́ fi kún abala kejì ní sà wípé ṣé tí àwọn tí wọ́n san, tí wọ́n sẹ̀rẹ̀ fẹ́ san 9,500, èyí ni pé tí wọ́n bá ti san, tí wọ́n ti di registered TAMPAN member at the national level.
TAMPAN, TAMPAN, TAMPAN. Tí a máa gẹ́gẹ́ mi, ṣé gẹ́gẹ́ mi? Kábíkó àwọn tí wọn ò sanwó yẹn, tí wọ́n kò stage, tí wọ́n support TAMPAN, wọ́n fẹ́ pọ̀ jù àwọn tí wọ́n sanwó yẹn. Nígbà táwọn tí wọ́n sanwó jókòó sílé wọn pé àwọn ti sá, àwọn yẹn ń farasin fẹ́ bẹ́ẹ̀ àgbọ̀dọ̀ pa wọ́n. Àní kò lè sá, kò lè sá, àní kò lè tọwọ́ lè ó lè lè kí wọ́n kò lè ṣe. Tí wọ́n bá ti ṣe tó yẹ kí wọ́n ṣe, they remain a bona fide member of TAMPAN that can vote and be voted for.
TAMPAN, I want to stand on this protocol. Orúkọ mi ni Alexander Ọmọjàdégbé from Ondo State. Ọmọjàdégbé from Ondo State. Ọmọ Òkèké Adégbé. Ọmọjàdégbé from Ondo State.
Ó lè ní tó bá jáde pé.
Ẹ jọ, question tí mo fẹ́ béèrè lórí ID card náà ni nítorí pé ìgbà tí president sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, wọ́n sọ̀rọ̀ pé gbogbo àwọn tí wọ́n rí owó wọn ló ti ní ID card. Lọ́dọ̀ tiwa, particularly my local government, àwọn mẹ́ta sanwó but wọ́n send picture wọn. So mo dẹ̀ ti report fún gómìnà pé ẹ̀ bó la ṣe máa ṣe. Wọ́n ní tábà ti dé AGM pé wọ́n á track, wọ́n á ṣe dáadáa, wọ́n á sọ̀rọ̀ pa ẹ̀. Ó jẹ́ nǹkan tí mo fẹ́ sọ. Wọ́n ti sanwó, wọ́n ti wà lákàntì president.
Gómìnà ló.
Fault ta nìyẹn?
Àṣẹ méjì máa wà lọ́wọ́ ẹ̀.
Bẹ́ẹ̀ ni ó sì rí, mo sọ fún deputy president, wọn ò submit form ìdí òjìjà.
Àjọ sọ̀rọ̀ pé ìlà máa yanjú ẹ̀ nìyẹn.
Rárá o, mo ní mo máa rí deputy president.
Torí wọ́n wò pé àwọn ọjà adé, àwọn ọjà adé wọ̀.
Bàbá.
TAMPAN, ara nǹkan tí ó ń fa issue fún wa nìyẹn. Ẹlòmíì lè má sọ pé kí passport fún oṣù 8. Ṣé bẹ́ẹ̀ ká sọ fún ẹni ètò waste? Ṣùgbọ́n in the spirit of reconciliation tá a ṣe and in this spirit of happiness, gbogbo ẹni tó bá ní ẹ̀rọ tó sanwó kó report for governor, kí governor report for deputy president. We rectify it and then that carry the issue. Tó ti tán, ìmọ̀ ọ̀pẹ tó wà lọ́kàn yín rè.
Sorry, with proof of payment ní o, with proof of payment ní o. Ah, Tampan Guild of ẹgbẹ́ ìyẹn mi rántí sọ̀rọ̀. Tampan Guild of Production Design ó ti wà in place. Kò sí tẹ́lẹ̀, but NEC ti approve ẹ̀. So a lè ti afẹ́ form committee lórí ẹ̀. If you are a member of production designer tó jẹ́, if you are one of the production designer tó ń ṣiṣẹ́, bóyá setman ni ẹ́, bóyá makeup ni ẹ́, costumier ni ẹ́, ẹ fi orúkọ sílẹ̀ sí ọ̀dọ̀ state governor yín. Props location manager kó ẹ forúkọ sílẹ̀ lọ́dọ̀ governor yín as soon as possible between now and the next 2 weeks. Àwa yan committee tó máa govern yín for a period of time ká tó wá inaugurate yín. Please, it's very urgent so that I lè mọ who is who láàrin ara wa. Thank you.
Ẹjẹ́ máa dànù.
Pa goodwill message, Pa Òjó Olówójòlú. Sister Péjú, ẹ káàbọ̀ gbọ́dọ̀ bọ̀.
Praise the Lord.
Hallelujah.
Inú mi dùn pé Délé wà mí láàrin ní ọ̀sán. Délé òkú ìjókòó, àbúrò mi dáadáa, ọ̀rẹ́ mi dáadáa, mo kí ẹ. Nǹkan mẹ́ta mo fẹ́ sọ. Ìkan lórí ara mi, ìkan lórí president. President PMA, mo kí ẹ, mo dúpẹ́. Mo dúpẹ́ pé issue tí mo ní kò mẹ́mi mi, torí wípé issue tó lágbára, but I thank God. Ìwọ ló lè jẹ́ kí issue yẹn fúyẹ́ lára mi. By giving me board of trustee, ah, you have done wonderful to me. You have done wonderful to me. Tẹ́ ẹ̀ bá ṣe fún mi, kí ni mo fẹ́ ṣe? Kò sí. Ó lo initiative ẹ, owó gbogbo ìyà tí mo ti jẹ sẹ́yìn nínú ANTP. Lára àwọn tó lóyà sí ẹgbẹ́ ni mí, lára àwọn tó náwó sí ẹgbẹ́ ni mí, lára àwọn tó kó ẹgbẹ́ jọ ni mí, lára àwọn tí ò fẹ́ kí àwọn èèyàn fi ṣe ọ̀tẹ̀ ni mí, torí pé mi ì fẹ́ káwọn èèyàn ṣọ̀tẹ̀ sẹ́gbẹ́. Mo ṣe o. Mo kí gbogbo àwọn ẹ̀fọ́ ìgbà yẹn, mo kí gbogbo yẹn ṣe, mo kí yẹn ṣe. Ṣé rí ọ̀rọ̀ ara mi, mo fẹ́ kẹ́ fi ṣe àríkọ́gbọ́n ẹ̀yin onítíátà. Gbogbo ibi tẹ́ bá wà, ẹ ṣiṣẹ́, ẹ ṣiṣẹ́ takuntakun. Gẹ́gẹ́ bí onítíátà tí mo ṣe lórí ìtàgé. Ní last year, bọ̀bọ́ kan wá pè mí, lady kan pè mí. Ó lóun kówó mi jẹ nígbà tá à ń ṣeré eré orí ìtàgé. Ó lóun tọrọ àforíjì lọ́wọ́ mi. Ó send 200,000 sí mi láti Amẹ́ríkà. Ó tún di àná tó yà mí lẹ́nu. President, Ó tún di àná, ẹnìkan tó tẹ̀lé Délé wá, mi ò rí rí, mi mọ́ rí, òun ló mọ̀ mí. Inú ẹ̀ dùn kó rí mi, ó kí mi, inú ẹ̀ dùn gan-an. Ó lòun máa ń jalè mi, ó lòun máa ń kó owó mi kára tí wàá ṣe nílùú àwọn. Ó tún fún mi ní 200,000 lánàá. Ẹ jọ, ẹ̀yin onítíátà, ẹ jẹ́ ká máa ṣe dáadáa. Kò sí nǹkan tí èèyàn bá ṣe tó pé. Àwọn èèyàn rí mi wípé mo burú, mi ì burú, mo ní discipline ni, mo dẹ̀ níwà. Gbogbo àwọn àbúrò tó wà nínú hall, gbogbo ọlọ́mọ ẹ̀ pé mo fẹ́ràn wọn, gbogbo ọlọ́mọ ẹ̀ pé mo níwà. Délé, inú mi ní gbogbo tó ń sọ, mo mọ̀ pé wàá ṣe jù bẹ́ẹ̀ lọ. Ọlọ́run á fún ẹ láwọn ọ̀rọ̀. Mo kí gbogbo ẹ̀yin ẹ̀sùn, ẹ ṣé o. Mo dúpẹ́ o, Ọlọ́run á dúró tì í o. Ọlọ́run á dúró tì í o. Ibi ò ní ṣẹlẹ̀ sẹ́ni bọ̀dọ̀ ní o. Thank you.
So that is the next thing we want to do. So, Mr. Wale Ilebi, please, where are you? Please put your hands together for the SSA to the president.
Yeah. Standing on the existing protocol, I want to say good afternoon, my president, His Excellency Otunba Bolaji Amusan. And I want to say good afternoon, His Excellency Prince Dele Odule. So, and every other, because of our time, I have to be conscious of our time, and all the escorts that are present here. And I'll go further by saying good afternoon, gentlemen and ladies. We have it as a duty to make sure that honor is accorded the man that honor is due to. And in doing this our little bit, we discover that our principal, a man of honor, a man of integrity, a man whose exactitude is never doubtful, a man that one can say is an achiever. He has actually come this far and is about leaving the association better than he has met it. We are very proud to say we have an achiever as our president. God bless you, sir. God bless you, sir. We have this little token gift to present to him as a form of award.
Ẹ̀rín náà ni ẹ̀rín òjá ya ó ná. Ẹ̀rín òjá ya ó bínú. Ẹ̀rín òjá ya ó bínú.
Well, ẹ ṣé o, thank you so much. Ìgbà tí wọ́n sọ tí PRS wọ́n sọ director of publicity, mo ní no, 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 and that is the truth. Result dá lẹ́yìn iṣẹ́, mi ò tí ì parí iṣẹ́ rárá. Second half mo ṣe bí mo bá third quarter lọ, ṣùgbọ́n tí n bá sọ pé no délẹ̀, àwọn state wọn fi láwọ̀ tí kọ̀ọ̀kan kò sẹ́ni tó dá lórí o. Local government rẹpẹtẹ màmú no. Àwọn olùjọba fún ẹgbẹ́ tó máa ń ṣe lọ́wọ́, ojúṣàjú ló pọ̀ jù bẹ́ẹ̀.
Àwọn ìta fún Délé Òdúlé yìí nígbà tó kúrò lórí oyè òní well deserved award and honour. But ẹ ti ṣe torí ẹ̀yin tẹ wà bíi ẹ̀yin SSS yẹn, ojoojúmọ́ là ń já o ní Ọlọ́run, everyday ẹ̀ ṣe lè dá, ẹ̀ ṣe lè dá, ẹ̀ ṣe lè dá. Mi ò wá sọ̀rọ̀ àti bí jẹrin, but wọ́n rí pé tá à ń jà fún is not a personal issue. Ká lè better than yesterday òun ni. I thank you. God bless you. Ẹ ṣé. This is deeply appreciated. Ibi ẹ̀tí mọ́wọ́ náà jáde àgbàdo ní wọ́n bẹ̀. Thank you so much. Àwọn present wọn ní certificate pé wọ́n ṣe dáadáa, màá sáyẹn ẹ̀kọ́ ṣe kọ́kọ́ náà. So Yomi Dúró Ládìpọ̀. Káàbọ̀, it is presented by the President Emeritus.
Ní ìlú fẹ́ẹ̀sì gbogbo bàrà tẹ́lẹ̀ máa bá certificate o. Tampan ẹgbẹ́ ẹni sùúrù. Certificate of participation ní ẹ máa gbà mí o, Lẹ́kì tó mọ́lẹ̀ tó ṣé ẹ participate ní. Àní pẹ́ ní orí ẹ̀ pé wọ́n pe Ọ̀yọ́ State first, kò ní ìwé pé wọ́n ti sọ result. Wọ́n ní gbogbo àwọn directors pátápátá tí wọ́n kó tí wọ́n ṣagbátẹrù ètò tó ń ṣe. Ọ̀dà Ọ̀yọ́ State led by Yomi Lolade, congratulations. Ṣọlá Loladipo, Ọ̀ṣun State. Àbí kò bá fẹ́ yé ni wọ́n tàbí mi nínú ìlú òyìnbó. Ẹ ṣé o, tá a pè yín tẹ́ ẹ wá o. God bless you o. Àṣẹ ìṣàmọ́lú o. Sam B. Adéwọlé Lásùdé. Ondo State. Ó dà ìgbà tá a bá gbé fọ́ọ̀sì para ìyá yín máa yá. Ẹsẹ̀ àtúntò gbà yìí kì í ṣe pé kẹ́ ẹ má jó mọ́ o, ìjó gbọ́dọ̀ kúrò lẹ́sẹ̀. Sam B. Adéwọlé. Àwọn tó kù kọ́. Okay.
Ogun State, Dáre Agbẹ́jọ́, wọ́n kọ́ lọ́wọ́ máa wọ́n sìn àtàwọn other states tó kù. Ọ̀yá ọ̀yá, kíá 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 jọ, please. Ẹ jẹ́ ọ̀yá, please. Alájí ẹ kó fún Alájí Latif. Ọ̀yá, please, in the next 10 minutes, please. Ṣé ká já Dáre Agbẹ́jọ́ súnmọ́ gbangba báyìí kọ́ lójú ẹ certificate mọ ló ṣe tó lù ẹ. Kwara State, ta ló direct Kwara State? Ọ̀nà Fúnṣọ́ àlúwò wá. Èkìtì State. Tọ́lú. Akíndúgbà ló ń sọ àmì. Àwọn àmì a máa ṣe gbogbo bí ìbámu lójó. Ẹ̀rọ wà. Instead kí wọ́n kọ orúkọ yín, orúkọ àwọn governors yẹn náà lọ kọ síbẹ̀. Àbíká fún wọn. Ah, ok. Èkìtì State máa bọ̀ Akíndípẹ̀ Olúwa Káyọ̀dé David àbí.
Tampan. Best director, ó máa lọ sílé with ₦100,000. Ní òun tó jẹ́ lórí ojú ìwò ọ̀gá fọ́kọ̀kọ̀ oṣù pọ̀. Best male actor, ó máa lọ sílé with ₦100,000. Best female actor, ó máa lọ sílé pẹ̀lú ₦100,000. Parade yẹn, akàfin yẹn jẹ́ wọ́n ní kò sí tí ó sọ. The first prize for parade, you go home with ₦100,000. The second prize, ₦75,000. And the third prize, ₦50,000. Ṣé ká jẹ́ a? Tampan! Tampan! Tá a bá ní ká máa sọ pé ilé ìgbà 20 gbogbo ẹ̀ lẹ́kọ̀ọ́ lórí blocking, blockings, picturization, composition, action, rhythm and tempo. Wọ́n ní states.
Tampan, ẹjọ ẹ, èmi ò mọ nǹkan tí ó wà ní voice note, but I'm a theatre person, very strong theatre person. Kò ń ṣe story dùn náà fi máa ń judge competition. Mo fẹ́ kẹ́ ẹ mú ẹ put into consideration. Kò ń ṣe wípé àjọ bẹ́ẹ̀ ni màá kú náà ṣóyè yìí nǹkan tí mo sọ ṣe ní gbogbo nǹkan tí wọ́n bá sọ, there is room for improvement. Tí ẹnìkan bá ṣe ipò kìíní lọ́dún yìí, ẹ mọ̀ pé ní maiden edition bá ṣe ní Kwara State ní number 6 ní tó ń fi mi ṣe ẹ̀yẹ. Mo ní tó bá gba number 5 máa contest ẹ̀ torí nọ́mbà tó wà gbogbo kan tó ṣe tọ́ ìwọ́n ti sọ fún wọn number 6 lè máa wà èmi ẹ̀ wà. So torí pé ó yé mi ni ṣe understand àwọn tí wọ́n wá yẹn, there are authorities. Ẹ má jẹ́ ká a professor of theatre arts, you can't just rule it out pé a PhD holder in theatre arts, ẹ má sọ pé kò mọ̀ and kò sí course kan. In fact, ọkàn mi sọ wípé wọ́n kà á lẹ̀, ẹ má bínú torí wọ́n mọ̀ pé táwọn bá sọ tán, ó ṣeé ṣe kẹ́ ẹ̀ tó bẹ̀rẹ̀ sí í bínú. Tẹ́ bá dàgbà bínú, ẹ̀ bínú síra yín, àwa ti lọ. Àwa ti sọ tiwa, àwa ti kúrò bẹ́ẹ̀. But mo believe pé gbogbo ohun tí wọ́n kọ́ lẹ̀ pátápátá, they are very correct. Because Ondo State nìkan ní mi ò wò, mo dẹ̀ bá díẹ̀, èyí tí mo dẹ̀ bá yẹn náà mo ti ní gbogbo ètò kù. Honestly, bí mo ṣe sọ pé bó ṣe likely kó lọ rèé bẹ́ẹ̀ lọ. So tí àwọn tọ̀hún tó bá ṣèlú, mi ò sí láàrin wọn, mi ò dẹ̀ bá kankan sọ̀rọ̀, mi ò dẹ̀ rí kankan lé mi. Ní tí mo fẹ́ fàyọ̀ ní pé whatever result tó bá wà bí ẹ̀dẹ̀ àgbà bẹ́ẹ̀.
Àgbà bẹ́ẹ̀.
Tampan.
Ẹ fi result yẹn hàn President Odule. Number one, orí wọn ni gbogbo program ilé ìdálé lórí. Number two, former president and a distinguished member of the board of trustees. Àwọn ẹ̀sìn òmìnira ò tí ì rí. Mo kọ́kọ́ kàkó yé mi, mo rí 15, mo rí 10, mo rí 3, mo rí 2. Wọ́n sábà fa gbogbo ẹ̀mí kéwú. Ṣùgbọ́n wọ́n á rí orí èmi. Ṣùgbọ́n bí tá a ti máa bẹ̀rẹ̀. Ó gba best actor. Kò ní ìpè state yẹn gba máàkì o. Tí wọ́n bá bẹ̀rẹ̀ sí pé wọ́n ó lè gba best actor fún tí wọ́n nìkan ní ẹ̀dá yọ jáde nínú gbogbo state yẹn. Ó gba best director, kò ní ìpè state yẹn ní the best yìí o. Am I communicating? Torí ṣọ́ọ̀kì ṣọ́ọ̀kà pọ̀. How are the mighty falling? Ibi agbójú òkú sí kékeré ní agbá. Mr. Chairman of the committee, the Excellency Deputy President, our special guest of honor, and the man behind the mask, President Odule, ẹ̀yin bàbá wa, Bàbá Fọ́kọ̀kọ̀, mo recognize ní ẹ̀kọ́ sísá. Thank you, sir. Best male actor. Best male actor. Ẹ̀gbọ́n that you go home with 100,000, ẹ má gbàgbé o, ẹjọ commission o. Bàbá, the best male actor goes to Bàbá Ahmed Awashe. 100,000 ṣì kékeré báyìí bí wọ́n rí ibẹ̀ ni. Bàbá ṣe bá máa lọ ní best female actor kò change anything. Obìnrin ló ń jẹ́ female àbí? Best female actor kò change anything. Ah! Mi ò mọ̀ bẹ́ẹ̀ kọ́ dáadáa o. Ẹ̀rí chapter from Ondo State. Ẹ̀rí chapter from Ondo State. Àgbẹ̀dẹ̀. Ẹ̀rí àbíkí àbí ẹ̀rí kan ló pè é. Ẹ̀rí from Ondo State. Female, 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 female. Ondo State dà. Ta ló jẹ́ bẹ́ẹ̀? Chapter ọkùnrin ló dẹ̀ wọ̀. Ó ti lọ. Ó ti lọ. Ó lọ sí Chapter from Ondo State, 100,000. The best director. Tó likely. Ẹ̀jẹ̀ the best actress. Ó likely to say the mama kankan. Ẹ̀jẹ̀ the best actor, like I said earlier, mo ti ní result olówó àwọn mi. Ó likely how are the mighty falling. The best director, Yomi Dúró. 100,000. 100,000. Tapa. Ẹ̀dùnkù Tapa. Ipò kẹjọ. Ẹ tó fún wa lówó fún àwọn best actor, best actress, best director is sponsored by Mr. Bolaji Adekunle Adeku from Osun State.
Ẹ̀kọ́ nínú best actor, best actress and best director, but purpose tó fi sponsor ẹ̀kọ́ nìyẹn. Ó ní you never win ẹgbẹ́ fún. Thank you so much to our sponsors. State parade first, 100,000, Osun State. Papa second, 75,000, Oyo State. Third, 50,000, Ondo State. Ipò kẹjọ, Tábà Tábà, ipò kẹjọ. Ah. Àwọn of the mighty follow. Ẹ̀yin governors, mo kì í yọ. Ipò kẹjọ. The home state. Kwara State. The home state of the chairman, Board of Trustees. Ipò kẹjọ, Kwara State. Ipò keje, the home state of fọ́ọ̀mù Mokinza. Ọjọ́ tara mo kí ní ipò keje, FCT Abuja. Ẹni bá a ṣe ń pè yín, ẹ má ti bọ́ ọ̀nà ọ̀rọ̀ ẹgbẹ́ mi lọ o. Tó bá dídé sí ẹ̀ tó bá kẹ́rù, ẹ má ti jáde. Ipò kẹfà. The home state of kí ni àníkọ́ kẹfà, Ondo State. Ipò karùn-ún, the home state of ipò karùn-ún ló dá mi. Pápá, Ọ̀ṣun State. Ipò kẹrin, Pápá.
Ogun. Ah, onídàbò.
Àwọn gómìnà wọ́n kà lùkù jókòó.
Kí ló dé, kí ló dé mà?
Sípò kẹrin mo dé àbí? Ipò kẹrin. Ṣàfẹ́yẹ̀ lùkọ́ burú. One, two, three, lùkọ́ burú. Your Excellencies. Ipò kẹrin. Lagos State. Ẹ máa tọ́jú mọ́ wọn níbẹ̀ yẹn. Àṣàrí kòkó mú délé. One, two, three, lọ́wọ́ ọba àmọ́ kọ̀ọ̀kan délé. Ipò kẹta. Bàbá ìlú màmá, ta ló lọ yẹ? Àbúkọ́ bá ìlọ, bàbá ìlú màmá òtí ìlú màmá bùrú. Ẹgbẹ̀rún mà. Ipò kẹta, number 3. Third. Abẹ́rẹ́ wọlé àbí? Third. Ó lọ ṣe.
Ipò kejì. Ipò kejì. State náà lọ́kùnrin ẹ̀. State wọn àti ẹwọ́. Èdè òkèdè. Ọ̀yọ́ Ògùn. Ó dàrú. The chairman of the committee, Your Excellency, Professor David Bamidele. Ipò kejì. Ẹni Ọ̀yọ́ àti Ògùn àti ipò kejì. Ẹ má gbàgbé wípé first position we go home with ₦1.5 million. Second position, we go home with ₦1.2 million. And the third position, we go home with ₦1 million. Ipò kejì. Àbúrò ọgbọ̀n kò kìíní ọkọ̀ kò kejì ti mọ́ rẹ̀. Ẹni wọ́n ní ká ṣe tó. Ẹni first and first one. And the first. Director of the lọ́rọ̀. Director Ọ̀yọ́ àti Director Ògùn. Ẹ máa ń wọ̀ ẹ̀ta ní ọtí ayé ẹ̀ bọ́ta yẹn. State wọn lẹ́yìn. Ọ̀dà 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 directors. Ìkan nínú wọn ló máa gbé cup yìí lọ. Yọ̀mí Dọ́lá Dípọ̀ àti Dáre Agbéjò. Mr. Adáre, ta ló máa win?
Etí wọn bá contest ní ìfẹ́.
Ta ló máa win?
Ìfẹ́ Elédùmarè ló ṣe.
The first position goes to the Pacesetter State, Oyo State.
Destiny, I have waited patiently. I have vision. I know I can kill. So stand up for the champions, for the champions, stand up, stand up, stand up for the champions, for the champions, stand up for the champions, for the champions, stand up.
The director and governor of number three of Ekiti State. Ekiti State. Ekiti State. Ekiti State. Please get it. Tampan, ẹ má tí ì lọ o, ẹ má tí ì lọ o. Ekiti State. Bọ́ọ̀lù ẹ̀ fún mi. Ẹ ṣe báyìí. Sẹ́mi bọ́ọ̀lù ẹ̀ fún mi. Tampan, Tampan, Ekiti State. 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 Ẹjọ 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 ẹkọ ẹka kí ẹ ẹka yọjú ẹ kó bá gbélé ìkó. Ogun State, governor and the director, please. The governor and the director.
Position in this year annual conference.
Oyo State! Oyo State! The director and the governor. The director and the governor.
The chairman organizing committee of this year's national conference. It is
Bíjọba ti yá ẹ̀jẹ̀ jó, Olúwa yóò fi ló ń bọ̀. Níṣẹ́ náà ọmọ Àyìndé wá sí ìsọ̀kọ̀. Níṣẹ́ náà ọmọ Àyìndé wá sí ìsọ̀kọ̀.
Ó ń dún mọ́ gbogbo wa, ó ń dún mọ́ wa.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Jígí Alára, ìkànnì yìí ń dùn mọ́ gbogbo wa sẹ́.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Ètò tó fún ni lóye, ètò tó ń lani lọ́yẹ̀ wà ń bẹ̀.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Ìròyìn lóríṣiríṣi tàbí mọ bó ṣe ń lọ láwùjọ.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára. Ìkànnì Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára.
Ìkànnì Jígí Alára 24, bàbá gbogbo wọn.